Ẹ̀yin ará, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, páńsá ò fura páńsá jáná, àjà ò fura àjà jìn. Bónílé ò bá fura, àwọn mùsùlùmí jàgùdà ní ó kó. Ẹní sùn làá jí, ẹnìkan kì í jágbe rọ́rọ́. Tèmi ni kí n wí, tiyín ni kí ẹ gbọ́ o, kí ẹ sì mú lò. Èèyàn tó busy gidi gan ni mí o, àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ Mukadam Muallim ọkọ ọmọlé, oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka Olúrẹbí Ilé Kéwú TV, kí Ọlọ́run Olódùmarè bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ tèmi bí ẹ ṣe ń pariwo lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí wípé mi ò sọ̀rọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́, mi ò ṣe fídíò bíi ti tẹ́lẹ̀ mọ́, iṣẹ́ ajé òun ló sọmọ nù bí oko, ẹ má bínú sí mi. Fídíò sì wà ńlẹ̀ rẹpẹtẹ tí mo ti ṣe kí a tó edit, ká tó title, ká tó ṣe thumbnail, kí a tó upload, iṣẹ́ ńlá ni. The only motivation tó ń drive mi ní ìbẹ̀rù kí ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, kó má bọ́ sọ́wọ́ àwọn ọmọ àlè, àwọn ọmọ Fúlàní o, àwọn Lárúbáwá. Ìbẹ̀rù yẹn ni zeal tó jẹ́ gẹ́gẹ́ bí epo tó ń drive mi. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ rẹpẹtẹ láàrin wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah, Kùránì, àdìsí àti Saudi àtorúkọ Muhammadu ló mú sẹ́nu. Ìmúra Fúlàní, agbádá Fúlàní, dàńdógó Fúlàní, láwàní àwọn Lárúbáwá, sálúbàtà àwọn Fúlàní, òun lẹ máa rí tí wọ́n máa wọ̀ ó. Wọ́n á wé tẹ̀síbí òfò mọ́wọ́ káàkiri, wọ́n á máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tá máa forúkọ aláṣìgìdì lu àwọn èèyàn ní jìbìtì káàkiri. Ìmúra wọn nìyẹn. Wọ́n máa sọ Yorùbá lẹ́nu bí ọmọ káàárọ̀ òjíire, àmọ́ tó o bá wo ọkàn wọn, wàá rí pé ọkàn wọn kún fún kìkì ẹ̀gbin, ìdọ̀tí, ìbàjẹ́, ìkórìíra ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ àbọ̀rìṣà. Kò sí nǹkan gidi tí wọ́n rí nípa ilẹ̀ wa, gbogbo nǹkan ilẹ̀ wa ni ò dá lójú wọn. Bẹ́ẹ̀ àwọn dẹ̀ lọ́n dàbí ewúrẹ́ yìí, àwọn ló dàbí màálù yìí, àwọn ló dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ inú desert yìí. Wọn ò ṣe é rí, wọn ò ṣe é bá ṣe, wọn ò ṣe é bá sọ̀rọ̀. Ìwọ kí ìwọ tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé orí tiẹ̀ pé dáadáa, ìwọ náà kàn wo àwọn sàwáwù àwọn tó jẹ́ mùsùlùmí, wo ìmúra wọn, wo ìṣe wọn, wo ìrònú wọn, wo ìsọ̀rọ̀ sí wọn, wo ìgbésí ayé wọn ní 24th century, kó wo bó ṣe ń ṣe. Wọ́n máa máa wùwà àwọn tó wáyé ní 9 BC. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, ohun tó ń dẹ́rù bà mí tí mo fi tẹpá mọ́ kí n máa sọ̀rọ̀ lórí ìkànnì yìí ni pé ẹ̀rù ń bà mí kí ilẹ̀ bàbá tèmi kó máa bọ́ sọ́wọ́ àwọn àjòjì gbòdògbò, kó máa balẹ̀ wa jẹ́, kó máa sọ wá dìdàkudà. Nítorí pé kí ni? Ìnákùná, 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 òun là ń ná owó tá a bá rí e. Ìlùkulù, ìlùkulù, òun là máa ń lu ọmọ ọlọ́mọ. Ìgùnkùngùn, ìgùnkùngùn, ìgùnkùngùn ni a máa gun kẹ̀kẹ́ rent o. Ìdókùdó, ìdókùdó, ìdókùdó la máa dó obìnrin tó jẹ́ side chick o. Àlẹ́ ní ìdókùdó la máa dó, àdó ìyá, àdó bá tiẹ̀ jẹ́, òun la máa ṣe. Torí pé kí ni? Kò ń ṣàwa la ní àní ṣe é jẹ̀jẹ̀, kò ń ṣàwa la ní àní gbé gẹ́gẹ́ o, kò ń ṣàwa la ní kó lè bàjẹ́ kó bàjẹ́ ni. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fi gbalẹ̀ lọ́wọ́ wa, bíi ká kú, ká rùn, ká jábọ́ dànù, ká má jára ayé, ká má jèrò ọ̀run, ká padà di ewúrẹ́ jẹléjẹlé, ká di àgùntàn jẹmọ̀jẹmọ̀, ká padà di aláàmù tó máa jẹ káàkiri ẹ̀bá ògiri. Kí n tó fẹ́ sọ wá dìlé léyìí, ẹ̀yin Yorùbá, ẹ dìde, koríko dìde, èrùwà ẹ dìde, ẹ ríran, ẹ gbọ́ ohun táráyé ń sọ. Ẹ má jẹ́ kó máa sọ fún yín pé ẹ̀sìn kan wà níbì kan. Àgbọ̀ àgbà ẹ fẹ́ ṣẹ̀sìn àbí? Àmọ́ ìjẹ́ èèyàn tiẹ̀, ẹ heritage ẹ ó ti wà threatened, future ẹ ó ti wà threatened, ìjọmọ ènìyàn ẹ ó ti wà threatened pẹ̀lú ẹ̀sìn tó lóò gbé dání. Ìgbésí ayé ẹ ò jámọ́ nǹkan kan lójú àwọn ẹlẹ́sìn ìmàle bíi tiẹ̀. Ṣé ìwọ ò kí ń rìn ni? Àáfàá A máa jáde, ó máa sọ̀rọ̀ ohun tó wà ní Kùránì. Àáfàá B máa jáde, ó máa ní ohun tó sọ yẹn kò sọ dáadáa. Àáfàá C máa jáde, ó máa condemn àwọn méjèèjì, á ní tòun ló right o. Ìyẹn àwọn àáfàá tí ìwọ ń wò pé òkè o, àlè ó lámọ́ wà lọ́sàtúnlé à ń bí ya wípé kí ni àwọn àáfàá ní àrólé, àwọn ní múléró àwọn ànábì tó ti ré kọjá lọ, àwọn tó ń múléró ló ń bára wọn jà yìí. Kí ló fi sọ sí kámbọ̀sì bọ́ sí ìwọ tó fà nǹkan kan wá ń pẹ̀rẹ̀ ní mùsùlùmí, wá gapá bí apá àdán, òṣàpá bí apá kangaroo.
Ìwọ ń pè rẹ̀ ní mùsùlùmí níwájú àwọn alákatakítí jù lọ tí wọ́n ń bára wọn jà pé ohun tí àáfàá alágbájá sọ ó tako ohun tí àáfàá eléyìí sọ yìí. Àáfàá ló ń bára wọn jà yìí wípé wọ́n jọ ń proof pé èmi ni mo gbọ́n jù, èmi ni mo mọ̀. Kí wàá ní tìwọ tó mú pa Islam? So ó lè ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ṣe gbẹ́sìn kalẹ̀, wọ́n yìí máa padà fojú kèfèrí wò ẹ̀ ní. Ìdí nìyẹn tẹ́ pé tó bá gbalẹ̀ wa, ìwọ lẹ́nu àkọ́kọ́ tó máa kọ́kọ́ pa, nítorí pé wọn ò rí ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí, ọkọ̀ ń kírun lásán ni. Wọn ò lè gbé àdá fún ẹ kó pa àyàn kó pa, wọn ò lè gbé ìbọn fún ẹ pé kó yìnbọn fọyàn kan lórí dànù kó ṣe o, nítorí pé kí ni? Ìjọmọ ènìyàn ó wà lára tiẹ̀, ìjọmọlúwàbí ọmọ káàró òjì ó wà lára tiẹ̀, ìwọ ò lè ṣe. Látàrí ìdí èyí, bó ṣe lè ṣe yẹn, ìdí tó fi máa pa ẹ́ dànù gangan nìyẹn. La fi ń pariwo pé Yorùbá, ẹ fura, àwọn mùsùlùmí tí wọ́n gbẹ́sìn dání, Fúlàní ni wọ́n ti pọ̀ láàárín wa, wọ́n ń ṣe bíi pé ara wa ni wọ́n o, wọ́n ń ṣe bíi pé ara wa làwọn náà jẹ́. Irọ́ ni, sàkámàǹjẹ ni, wọ́n ń gbé wa ní gógó ni. Ẹ jẹ́ ká lajú wa, ẹ má jẹ́ kàn bá tiwa jẹ́. Ilẹ̀ wa, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀ṣà, ilẹ̀ ẹlẹ́bọ, ẹ má jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́sìn o. Kò sí nǹkan tó ń jẹ́sìn bí kankan, Ọlọ́run Olódùmarè kò dẹ́sìn o. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, Àlá ló ń sìn. Ìwọ tó bá jẹ́ kiriyó, ìyẹn àgùntàn, àwọn ọmọlẹ́yìn Jésù, Yáwè lẹ́ ń sìn o. Ìwọ tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, Olódùmarè lólúwa tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìbẹ̀rù kí wọ́n máa gbalẹ̀ wa, òun ló máa ń wà lóko àyà mi ní gbogbo ìgbà. Àti wípé ìyàwó olóríire tí mo fẹ́ gan, ó dúró gogoro lé mi lọ́rùn ni wípé àyàfi kí n ṣe o, kí n sọ̀rọ̀, kí n gbóhùn sókè. Kódà òun ló ń ṣe alamí fún mi báyìí lórí ohun tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ bàbá tiwa. Èèyàn tí ò kí ń ráyè ní èmi Mùkọ́dámù o, kò sí àyè oorun fún mi rárá kí n tó lọ faṣẹ́ bíi méjì mẹ́ta, kí ayé tèmi má padà dàbí ayé àwọn ọ̀tá irúnmọlẹ̀, àwọn ọ̀tá ẹlẹ́bọ, àwọn ọ̀tá abọ̀rìṣà, àwọn ọ̀tá àlàáfíà, àwọn ọ̀tá ìlọsíwájú, àwọn aláyé bàjẹ́, àwọn akótilétà, àwọn ẹni ìpọ́njú, àwọn ẹni yẹpẹrẹ, ẹni òfò, ẹni ègbé, ẹni àdánù, ẹni ẹ̀kọ́, ìyìn àwọn dòbòdòbò, àwọn ẹgbẹ̀rún kan akéwùtọrọ jẹ ọ̀lẹ àfàjò. Kìkì aṣọ ni wọ́n bí àlùbọ́sà eléwé o, wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, wọ́n máa wá ṣe tàkíyà káàkiri. Ayé tèmi ò gbọ́dọ̀ dàbí tiwọn ni mo ṣe tẹpá mọ́ṣẹ́ láti kékeré mi, torí pé iṣẹ́ lóògùn ìṣẹ́ lọ́dọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn onígbàgbọ́ òdodo. Kí àwọn ẹgbẹ̀rún kan àwọn akéwùtọrọ jẹ kí wọ́n máa ṣe fáìn bàrà káàkiri ní tiwọn. Nínú àìráyè ni mo ti ń wá ààyè o. So tí mo bá ṣe fọ́nrán, ẹ jẹ́ ká máa wò dáadáa, ẹ máa subscribe, ẹ máa like, ẹ máa share lọ rẹpẹtẹ, ẹ máa comment kí ìkànnì yín lè gòkè, kí ojú àwọn tó sì dúdú nínú wa nílẹ̀ káàárọ̀ òjíire kó lè là wípé kí ni ogun abẹ́lé ti ń jà wá, ogun ẹ̀sìn, ogun àwọn Fúlàní ó ti ń jà wá o. Ẹ lọ máa ra loudspeaker kékeré kéékèèké, kẹ máa connect ẹ̀ mọ́ Bluetooth o, kẹ máa play àwọn videos lórí ìkànnì yìí, kí àwọn aráalé, àwọn èrò ọ̀nà, àwọn ará àdúgbò náà lè jàǹfààní ẹ̀ o. Mi ò béèrè owó, mi ì béèrè obì, kódà mi ì béèrè orógbó lọ́wọ́ ẹnikẹ́ni. Kí ilẹ̀ bàbá bíi tí aláàgbọ̀n yẹn jọ, kí ló mean kí àgbàlagbà fi ọgbọ́n àrékérekè hijack pátá nídìí ọmọ ọdún 3 4? Kó tó kọ́ńdì tí ẹ pọ̀n sóbò ọmọ yẹn ṣe ẹ ṣáà mọ̀ wípé tó bá jẹ́ sísì ní ọmọbìnrin yìí, àwa kan máa sọ wípé ẹ onílédì sọ́wọ́ àlejò dì mẹ́rù ẹ wípé gẹ̀ yẹn ó rè dí bàǹbà ẹ̀ bí ìdí fìlẹ́kì ìdídòwò yẹn kọjá níwájú bàbá yẹn ni. Àbí ká máa sọ pé ẹ gẹ̀ yẹn ó ní ọyàn bàǹbà bí ọyàn Dámilọ́lá òní ni, bóyá ìyẹn ló fà á tí bàbá yẹn tó fi mú ọmọ yẹn dó. Àbí ká sọ wípé ẹ ṣáà mọ̀ wípé àwọn obìnrin tẹ́ ń wò yẹn, wọ́n like owó gan, ẹ wípé bàbá yẹn ó gbé ní sugar daddy ló fà á. Àìmọye àwọn sisi òde ìwòyí tó jẹ́ wípé kí ni, àgbàlagbà òun ni wọ́n máa ń prefer láti máa tẹ̀lé káàkiri. A gbọ́ adẹ̀gbà, àmọ́ ọyàn bàǹbà wo ni ọmọ ọdún 8 ní? Ìdí bàǹbà wo ni ọmọ ọdún 8 ní tó jù kọjá níwájú bàbá yìí tí bàbá yìí fi wò ó wípé a má kọjá mi olùgbàlà kì í ṣorin àkúnlẹ̀kọ? Kí ni ọmọdébìnrin ọmọ ọdún 8 yìí ló ti ṣe máa wọ bàbá àgbàlagbà, bàbá 73 years lójú láti dó ẹjọ́? Ìgbà wo la fẹ́ da ọ̀run lá sí lórí ọ̀rọ̀ eléyìí báyìí? Ẹ jọ̀ọ́, ṣé irú ọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́, ṣó bẹ́nu mu, ṣó bétí mu, ṣó bójú mu? Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, Báwo ló ṣe rí lára yín gan-an? Ayọ̀ abara tíntín, ayọ̀ abara tíntín. Olúwa tó fún wa lóyún ní ṣóun ló fún wa lọ́mọ bí. Olúwa tó fún wa lọ́mọ bí, jàre bá wa dámọ̀ náà sí ká lè róhun gbẹ̀sì ànábìgà. Abudulkadiri lọmọ ń jẹ́, Adéfowópè lọmọ wa ń jẹ́, Adéfowópè lọmọ wa ń jẹ́, olówó ríra tí a wá kó, Adéfowópè lọmọ wa ń jẹ́, ọmọ alálùbáríkà tí a wá kó, Adéfowópè lọmọ wa ń jẹ́. Adéfowópè ọjọ́ náà tó jẹ́ Abdulkadiri, tó jẹ́ wípé àwọn òbí ẹ̀ fi lé pọ̀ tí wọ́n fọ̀nà roka o nígbà tí wọ́n bí wípé olú ọmọ ni, ọmọkùnrin làǹtìlanti. Adéfowópè ọjọ́ ọ̀hún, ó ti wẹ̀wọ̀n báyìí o. Ó ti padà di Abdulkadiri Adéfowópè tó padà di ẹlẹ́wọ̀n báyìí, ẹlẹ́wọ̀n ní báyìí, ó ti padà di ẹlẹ́wọ̀n báyìí. Adéfowópè tí àwọn òbí ẹ̀ bí ní àìmọye ọdún sẹ́yìn, bíi 73 years ago, tí inú àwọn òbí ẹ̀ ń dùn, tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ wípé àwọn bí olú ọmọ, ọmọ tó máa gbé orílẹ̀-èdè ga, ọmọ tó máa gbé ògo ìdílé ga, ọmọ tó máa wúlò fẹ́bí, wúlò fóbìí, wúlò fúnra ẹ̀, wúlò fáwọn ọmọ tó bí. Adéfowópè ọ̀hún, ó ti wá dàgbà báyìí, ó ti wọ 73 years, ó ti wá fi ẹpọ̀n fa ọmọ ọdún 8 lóbò ya. Adéfowópè ọdún lọ́rùn lọ́rùn, Abdulkadiri lórúkọ bàbá yìí, ó ti wá padà fi àgbàlagbà wẹ̀wọ̀n báyìí o. Abdulkadiri ti dèrò ẹ̀wọ̀n. Ó farógbó ara lọ roko ọba, ó farógbó ara wọ aṣọ péńpé, aṣọ ẹ̀wọ̀n, aṣọ ọba. Ó ti padà, idà ọba ti padà gé lẹ́sẹ̀ báyìí, idà ọba ti gé lẹ́sẹ̀. Ó dàbíi pé blue colour ní aṣọ ẹ̀wọ̀n ní ilẹ̀ Nàìjíríà yẹn. Ẹ̀wọ̀n ló máa kú sí, ìwọ Abdulkadiri yìí, ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n ló máa kú sí, òní bọ̀, ẹ̀wọ̀n ló máa parẹ́ sí. Àtọ̀ aré òun ni wọ́n fi bí ẹṣin, àtọ̀ gbígbó òun ni wọ́n fi bí ajá o, àtọ̀ kíkàn gbọ̀n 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 òun ni wọ́n fi bí àgbò, àtọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ni wọ́n fi bí Abdulkadiri o. Ó jẹ́wọ́ ọmọ ọkọ fáráhùn ni. Ìwọ tó sábà fẹ́ ya ògidì wèrè, tó bá mọ̀ pé ó fẹ́ ya wèrè pọ́nbélé, ṣàtẹ̀rámọ́ ẹ̀sìn ìsìláàmù ní ṣíṣe ẹ̀sìn ìmàle, wàá ya dìgbòlugi nínú àwọn wèrè dáadáa. Torí pé kí ni wèrè ní category by category, classification by classification ni àwọn wèrè tí wọ́n ń wò yẹn. Àwọn wèrè pé oríṣiríṣi, àmọ́ lórí gbogbo wọn pátápátá, olórí wọn ni àwọn ẹlẹ́sìn ìmàle. PhD holder ni wọ́n nínú wèrè, ìyẹn àwọn ẹlẹ́sìn ìmàle. Àwọn kan náà nínú Kùránì, wọ́n sọ wípé ẹ lè dó ọmọ ọdún 6 dáadáa. Kódà ó ṣàlàyé bí òbò ọmọ ọdún 6 ṣe rí gangan. Tí ẹ tó bá fẹ́ dó àwọn ọmọ ọdún 6 tẹ́ ń wò yẹn, ọ̀nà tẹ́ fi máa gbà dó wọn, tí ẹpọ̀n ẹ fi máa wọlé dáadáa, tí ò ní há sọ́nà, Àlùkùránì tún kọ́ wa. Kódà Kùránì tún tẹ̀síwájú, ó ṣàlàyé bí ẹ ṣe máa ṣe tẹ́ fi máa gbádùn ẹ̀ dáadáa lónípẹrẹwu. Kùránì kan náà ló sọ wípé kí ni, má ṣe mú àwọn òbí tiẹ̀, àwọn alábàágbé ẹ, àwọn ọmọ ìyá ẹ ní ọ̀rẹ́ ààyò tí wọ́n bá kí ń ṣe ẹlẹ́sìn alákatakítí, ẹlẹ́sìn ṣe òkọ́kú, ẹlẹ́sìn ìmàle kan náà bíi tiẹ̀. Má mú ọlọ́rẹ́ ààyò, má bá wọn ṣe, má bá wọn jà, máa hàn wọ́n léèmọ̀, máa bà tiwọn jẹ́, máa sọ wọ́n dẹni yẹpẹrẹ. Kùránì yìí kan náà ló tún tẹ̀síwájú tó ṣàlàyé wípé kí ni, ní gbogbo ibikíbi ẹ máa dènà de àwọn tí wọn nígbàgbọ́ nínú Allah, Kùránì, Muhammadu àti Àdìsá àti Saudi o. Kẹ máa dènà de wọn ní bùbá, kẹ máa jí wọn gbé, kẹ máa gbá wọn mú, kẹ máa dè wọn, kẹ máa gba ransom lọ́wọ́ wọn. Tí ẹ bá wá rí ransom gbà lọ́wọ́ wọn, ẹ máa pa wọ́n dànù, kẹ máa gé wọn nípa sípayọ, gẹ́gẹ́ bí àwọn Fúlàní bandits, Fúlàní herdsmen, gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe ń sìn gẹ́lẹ́ bẹ́ẹ̀. Àlùkùránì ló kọ́ wa. Kódà Allah tẹ́ ń wò yẹn, ó tún ṣàlàyé bí ẹ ṣe máa máa pa àwọn èèyàn ní ọ̀nà tó burú jù lọ, tí wọ́n fi máa kérora kú déwájú òun Allah o. Ó ní kẹ́ gé wọn lọ́rùn, ìyẹn àwọn ọ̀tá Allah o, tí wọ́n nígbàgbọ́ nínú Allah, Muhammadu, ọjọ́ kẹyìn, tí wọ́n nígbàgbọ́ nínú àlùkùránì o. Ẹ máa gé wọn lọ́rùn, ẹ máa gún wọn lójú, ẹ gún ìdí wọn, ẹ máa gún wọn ní ojú ọlọ́mọ òtó, ẹ máa fọ́ wọn lójú dànù, àgàgà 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 ojú ọ̀tún wọn. Lénìí, gbogbo rògbòdìyàn tí a kóra wá sí ní ilẹ̀ káàárọ̀ òjíire, bí àwọn ọmọ obìnrin ṣe ń pòórá, ọwọ́ àwọn mùsùlùmí lẹ máa bá ń bẹ̀ o, bíi Abdulramoni Muhammadu Bello, ọmọlé Alégẹ, Ìlọrin Àfọ̀njá.
Ọmọ Fúlàní yẹn tó pa Yétúndé Hafsat Lawal nípa ìfọ́nàfọ́nṣu, tó torí síbàdàn, tó kọ́wọ́ sínú ògógóró nínú Ìlọrin, tó lóun fẹ́ẹ́ fi ṣoògùn owó. Gbogbo bí ìyàwó ìgbéyàwó àwọn èèyàn bó ṣe ń dàrú nílẹ̀ káàárọ̀ òjíire, iṣẹ́ ọwọ́ àwọn àáfàá àwọn mùsùlùmí ni. Gbogbo bí business oní business ṣe ń collapse nílẹ̀ káàárọ̀ òjíire, ọwọ́ àwọn mùsùlùmí, ọwọ́ àwọn àáfàá lẹ máa bá ń bẹ̀ o, nítorí àwọn ni wọ́n máa ń forúkọ Allah àti Muhammadu bá ti èèyàn jẹ́, kí wọ́n gba gbogbo owó lọ́wọ́ ẹ̀ dànù, kó padà sọ ẹ́ sí kólóbó. Gbogbo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, gba ransom nílẹ̀ káàárọ̀ òjíire, ọwọ́ àwọn mùsùlùmí lẹ máa bá ń bẹ̀ o. Inú Kùránì ní gbogbo ẹ̀ wà. Gbogbo bí àwọn ọmọ ò ṣe gbọ́rọ̀ sáwọn òbí lẹ́nu, ọwọ́ àwọn mùsùlùmí ni, ọwọ́ àwọn àáfàá ni. Gbogbo ẹ̀ inú Kùránì ló wà, gbogbo ẹ̀ inú Kùránì ló wà. Ọ̀nà bí ẹ ṣe lè máa fẹ́ sugar mummy, tẹ́ ṣe lè máa gbé sugar mummy káàkiri, ànábì wa Muhammadu lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ o. Àwòkọ́ṣe rere fáwa mùsùlùmí nìyẹn. Kí ẹ yàn láàyò dídó obìnrin tó tó bí bàbá tiẹ̀ lọ́mọ. Àwọn unimaginable things are embedded in Islamic holy book Al-Quran Kareem. Ǹjẹ́ ṣé ó yẹ kí a tún máa gbé àdíìsì jáde lórí ọ̀rọ̀ yìí ni? Ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ bí Imam Abdulkadiri ní Ẹ̀dẹ́ ní Ọ̀ṣun State ṣe dó ọmọ ọdún 8 tó yẹ ká tó máa tún ka ní. A ti kà lórí ìkànnì yìí láìmọye ìgbà wípé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ kí àwọn ẹlẹ́sìn ìmàle ká mọ̀ wípé kí ni òbò ọmọ ọdún 6 ó ti máa ṣọ́ o. Òun ló jẹ́ ká mọ̀ wípé ihò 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 ti wà nínú òbò ọmọ ọdún 6 obìnrin tẹ́ ń wò yẹn. Òun ló tún jẹ́ ká mọ̀ wípé kí ni òbò ìkókó gan ó dùn ju ló dálẹ̀ lọ. We are proud of our prophet. What a legend he was. Ànábì wa sẹ́ẹ̀, òun ló gbé sí wa létí wípé kí ni kí a máa to àwọn ẹpọ̀n ńláńláńláńlá sóbo gbogbo àwọn ọmọ píníṣín tẹ̀ ń wò yẹn, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ obìnrin táwọn òbí wọn tán bá ti gọra wọn, kò sáré mú wọn wọnú mọ́ṣáláṣí, kò sáré bọ́ pátá nídìí wọn, kò sáré faṣọ dí àwọn ọmọ yẹn lẹ́nu, tàbí kó bu iyọ̀ iyọ̀ rẹpẹtẹ kó bù sí lẹ́nu kí wọ́n má lè má ráyè kígbe síta tí gbogbo ayé fi máa mọ ohun tó ṣe tí lè fi jó. Pápápá, ẹ jẹ́ ká sáré wọnú hadith Sahih Al-Bukhari 5134. Kí ló sọ? Aisha fúnra ara ẹ̀ ló gbóhùn sókè ń bì báyìí, fúnra ara ẹ̀ ló jẹ́wọ́ o, fúnra ara ẹ̀ gangan ló sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ó ní anna nabiyyi sallallahu alayhi wa sallam tazawaja wa hiya bintu sita sinin wa bana biha wa hiya bintu tis'a sinin. Qala Hishamun wa bintu anha kanat indahu tis'a sinin. Aisha ló fẹnu ara ẹ̀ ṣàlàyé ń bíbá wípé kí ni ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ jẹ́ ń wí tẹnu mi, ẹ má purọ́ mọ́ mi. Ihun tí ànábì Muhammadu olówó orí tèmi tí ò ṣe, ẹ má purọ́ ẹ̀ mọ́ pé ó ṣe. Àti wípé tó bá tiẹ̀ ṣe gan, kí ló kàn yín? Ọdún 6 ni mo wà, ọdún 6 ni èmi Aisha wà nígbà tí ọkọ mi olówó orí mi tó wá fagídí fẹ́ mi lọ́wọ́ bàbá mi. Ọdún 6 ni mo wà, ọdún 6 kí ọkọ mi dẹ̀ tó dó mi. Mo ti wọ ọmọ ọdún 9, mo ti wọ ọmọ ọdún 9 kó tó dó mi. Mo ti wá fẹnu ara mi ṣàlàyé fún yín, kí lè wá fẹ́ ṣe sí i? Ànábì fẹ́ mi lọ́mọ ọdún 6, ó dó mi lọ́mọ ọdún 9, kí nìyẹn ṣe kan ti yín? Bó ṣe hun onígbá ló ṣe lè ṣe gbá ẹ̀ wo, bó ṣe hun wèrè ló ṣe lè ṣokú ìyá ẹ̀ wo. Kí wá ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀? Òun ló ti fetí ẹ̀ pàǹpà bíi etí àláàgbọ́ yẹn wípé kí ni ànábì wa Muhammadu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá Fatima bàbá Ruka ọkọ ọmọ 6 years old Aisha tó fẹ́ ní 6 years old ló sọ̀rọ̀ yìí wípé kí ni ọdún 6 lòún wà, ọdún 6 lòún wà nígbà tánábì fẹ́ òun, ó dẹ̀ dóhùn lọ́mọ ọdún 9. Ẹjọ́ èjì wo ni ànábì Muhammadu wà ní èjì ní táìmù yìí o? Ànábì wà ní 53 years. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, mo ní àtọ̀ aré òun ló fi bí ẹṣin, àtọ̀ kíkàn gbọ̀ngbọ̀ngbọ̀n onítàgbò, àtọ̀ gbígbó tó tẹ̀ ń wò yẹn òun ní tajá o. Chief Imam Abdulkadiri ó dó ọmọ ọlọ́mọ ọmọ ọdún 8 nínú mọ́ṣáláṣí. Kílẹ̀ rò kó fà á? Ní tó fà á lélẹ̀, ní tó fà á lélẹ̀. Mùsùlùmí òdodo ní ìwọ tó bá jẹ́ onígbàgbọ́ òdodo, gbogbo ìwà tí ànábì wa Muhammadu wù pátápátá ló gbọ́dọ̀ lè wú o. Ara nǹkan tá à ń sọ fún ẹ̀yin èèyàn wa nílẹ̀ káàárọ̀ oòjíire lè tí ẹ fi ń rò pé àwa ń bẹ̀sìn jẹ́, à ń borúkọ Allah jẹ́, à ń borúkọ Muhammadu jẹ́ o. Tán bá gba ṣẹ̀ríà, àwọn ìwà tí wọ́n máa wù leléyìí. Ẹ lọ wo àwọn lárúbáwá tẹ̀ ń wò yẹn, ọmọ ọdún 6 wọ́n ti lọ lé ọkọ, ọmọ ọdún 9 wọ́n ti bímọ tán. By age 12 wọ́n ti parí ọmọ bíbí o. By age 20 Ọmọ wọn ti dàgbà, by age 25 wọ́n ti di grandma. Ìgbésí ayé wọn lélẹ̀, nǹkan yóò ń ṣe tiwa. Kódà ní ìgbà tí Muhammadu dé, kò sí ẹ̀dá ọlọ́kan ní history tó jẹ́ pé kí ni ó fẹ́ obìnrin lọ́mọ ọdún 6 rí. Muhammadu lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Nígbà tí Muhammadu lè fi ọmọ lọ́mọ tó fẹ́ Aisha lọ́mọ ọdún 6 lọ́wọ́ Abubakar, ọwọ́ agbára náà ló fi fẹ́ Aisha. Kò ṣe pé níṣẹ́ ni Abubakar yìí fà fún un. Tí sẹ̀ríà bá dé, àwọn ìwà tó máa wù lélẹ̀, ideology tí wọ́n máa tán gbé sórí ilé yín náà wò, ìwà burúkú yẹn ló wà nínú gbogbo àwọn mùsùlùmí pápátá tó fi ń pariwo ṣẹ̀ríà, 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 nítorí pé ó ní àwọn ìwà tó fẹ́ máa wù tó jẹ́ pé àṣà wa ò fàyè gbà, òfin wa ò fàyè gbà. Wọ́n wá fẹ́ override ẹ̀, wọ́n fẹ́ gbé nǹkan àjòjì wá kán wá máa fi ba tiwa jẹ́. Ẹ lajú yín, Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ bà tiwa jẹ́, wọ́n fẹ́ hàn wá léèmọ̀, wọ́n fẹ́ gbé ẹrù wá lórí látẹ̀yìn. Ẹ fura. Ẹ̀yin náà ẹ wò, kí lèèyàn jẹ yó tí wàá sọ pé ọmọ ọmọ kékeré kékeré òfipá bá sùn, ìwà àgbàlagbà? Ṣé ẹ rò pé ó ya wèrè ni? Wèrè ni Islam máa ń yàyàn wèrè ni. N tó kà nínú ìwé, ó fẹ́ wà lùjọ́ náà nítorí pé ìwà tí Muhammadu wù ìlèwú ni. Ó jẹ́ mùsùlùmí òdodo, o lè gbọ́dọ̀ lè pààyàn. Ẹbí ẹ tó bá ṣe Islam, pa. Bàbá ẹ tó bá ṣe Islam, pa. Ìyá ẹ tó bá ṣe mùsùlùmí, pa. Àwọn ọmọ ìyá ẹ tó bá ṣe mùsùlùmí, pa wọ́n. Àwọn ọmọ tó bí gangan tí wọ́n bá ṣe mùsùlùmí, tó bá dásìkò jà, pa wọ́n dànù. Ara ẹni kò lè dó ọmọ ọdún 6, ọmọ ọdún 4, ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ọmọ ọdún 1 tó pé ò bá lè wọlé, máa fi okú ẹ rántán. Àti kà lórí ìkànnì láìmọye ìgbà, Ilé Kéwú TV lórí YouTube. Ẹ lọ máa wo gbogbo àwọn videos wa tá a ṣe sásẹ̀yìn wa, ó pọ̀ mẹ́ àlè máa repeat ara gbogbo gbà, ó máa wà boring ni. Pápápá, ẹ jẹ́ ká tó lọ sínú Sahih Muslim 28 8b, that's 288b. Ọmọ 6 years old Aisha fúnra rẹ̀ ló jẹ́wọ́ ń bíbà, ló jẹ́wọ́, nítorí pé kí ni, awuyewuye ti pọ̀ jù. Ṣé mọ̀ pé nínú marriage, àwọn kan wà tẹ́ pé ní tí ó kàn ọ́ lọ́wọ́ máa dá sí, ní tí ó kàn ọ́ lọ́wọ́ máa kẹnu bọ̀. Kódà ń gbà mí, èèyàn máa wà force láti lè sọ̀rọ̀ jáde pé òkè, ṣé n tẹ fẹ́ gbókè ẹyẹ jẹ́ ń jẹ́wọ́. Nígbà tí wàhálà pọ̀ jù, tí embarrassment pọ̀ jù, tí fìtínà pọ̀ jù, Aisha sọ fáwọn ará Mọ́kà pé ẹ ṣe mí jẹ́jẹ́ o, ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ gbọ́ rí fún yín, ẹ jẹ́ n sọ nǹkan tẹ́ gbọ́ rí fún yín. Ẹ̀yin sọ pé ọkọ tèmi ò ń ṣe yan re, ẹ wá jẹ́ kí n sọ àwọn ìwà rere tó wù fún yín kẹ́yìn náà gbọ́. Ànábì tẹ́lẹ̀ pé wùwà àbàjẹ́ yẹn, ẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín nípa ẹ̀tẹ́yìn ò mọ̀ tó yẹ pé èmi ni mo mọ̀. An Aishata fílmọ̀ ní èyí kọ́ láti kúntún àforókòkò min sáwbí Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣe rí olówó orí mi tẹ́ ń wò yẹn, àlè gbogbo àwọn ìyàwó tó kù, ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọkọ mi ni mo dẹ̀ nífẹ̀ẹ́ bó ṣe wà yẹn. Gbogbo ìgbà ni máa ń kí aṣọ ànábì bomi ìyẹn ọkọ mi. Gbogbo ìgbà ṣáà ni mo gbọ́dọ̀ máa fọṣọ ẹni. Kò sí aṣọ ọkọ mi oró kan báyìí tí mi kì í kí bomi ní gbogbo ìgbà. Mo ti fọṣọ fọṣọ fọṣọ, jomijomi ti jẹ gbogbo èékánná mi dànù. Inú desert la wà àti rómi, àṣẹ máa lọ sí oasis ni, àṣẹ̀ṣẹ̀ máa máa wó mi káàkiri ni. Omi dẹ̀ scarce, àmọ́ dandan ni mo gbọ́dọ̀ fọṣọ Muhammadu lójoojúmọ́, dandan ni mo gbọ́dọ̀ fọṣọ ẹ̀ lójoojúmọ́. Àwọn èèyàn wá tẹ̀síwájú, wọn á béèrè lọ́wọ́ pé, ah, ànábì wa Muhammadu onímọ́tótó ẹ̀dá ni bẹ́ẹ̀ yẹn, aṣọ ẹ̀ tó ń kó sómi lójoojúmọ́ tó ń fọ̀ yẹn, nítorí pé ànábì jẹ́ àfínjú ni. Ó ní rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ìdí tí mo fi gbọ́dọ̀ fọṣọ ọkọ mi ní gbogbo ìgbà ni pé, ah, gbogbo ìgbà ni aṣọ ọkọ mi máa ń yọ̀ bàlàbàlà. Yọ̀ bàlàbàlà báwo ni ẹ? Gbogbo ìgbà ló máa ń yọ̀ bàlàbàlà. Wọ́n ní yọ̀ bàlàbàlà báwo? Ó ní torí pé kí ni ṣe máa dúró ìyàwó tí ọkọ mi ní, gbogbo ìgbà lọkọ mi máa ń dóbò. Ǹjẹ́ ṣe máa dúró àlè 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 àwọn ìyàwó oníyàwó tọkọ mi ń dó káàkiri? Ǹjẹ́ èèyàn tó ń já mi, tó jẹ́ jámi-jámi káàkiri bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ pé aṣọ ẹ̀ máa kún fún sperm ni? Ìgbà tó wá tó stage kan tẹ́mi mi ò gbé mọ́, tí ẹ̀mí mi ti fẹ́ bọ́ níbi aṣọ fífọ̀, bóyá yín aṣọ ànábì mi ìbá fọ̀ mọ́, màá filẹ̀. Tó bá ti fẹ́ jáde, aṣọ káṣọ tó bá ti mú, tó bá lóun fẹ́ wọ̀ báyìí, sperm ti máa wà lára rẹpẹtẹ. Màá máa fi nǹkan náà ha sperm gbígbẹ. Sperm gbígbẹ ni máa ha kó ní ara jàlábí ànábì tó bá ti fẹ́ lọ kírun. Sperm gbígbẹ, màá kàn fọwọ́ ha dànù. Aisha ló sọ eléyìí. Ẹ̀yin náà ẹ wá wò, ọmọ ọdún 6 ló ti lọ ń fọwọ́ ha sperm kúrò ní aṣọ bàbá 53 years old at the time. Kí lẹ rò kó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Èyí wá ń blame Chief Imam Abdulkadiri ní ìlú Ẹdẹ lọ́ṣun State, ìpínlẹ̀ ọmọlúwàbí, tó wá di ẹni tó fi bisikíìtì ₦10 tó wá fi tan ọmọ ọdún 8 ọdún mọ́ṣáláṣí. Ó wá bọ́ pátá nídìí ọmọ ọdún 8 obìnrin yìí, ó dẹ̀ gba òkú sóbò ọmọ yẹn, ó dẹ̀ fàdé ọmọ yẹn ya. Àfi bí àwọn ìyá ọmọ yẹn ṣe rí ẹ̀jẹ̀ lára ọmọ yẹn pé, èyí ṣe báwo lẹ̀ jẹ́ ṣe dára ọmọ mi, kí ló ṣe? Lọmọ wá sọ pé, Chief Imam ní o, Ló sọ pé kí wọ́n ra, ló fún mi ₦10 kí n lọ ra bisikíìtì o. Mo dẹ̀ dé, ó ní chief imam bọ́ pátá mi ní mọ́ṣáláṣí ló wá. Ni wọ́n bá gbé ẹpọ̀n wọn ńlá yẹn sí. Ah, mo béèrè lọ́wọ́ wọn pé kí ló ń ṣe. Wọ́n láwọn ń gbàdúrà fún mi ni, àwọn bá mi pe ànábì Muhammadu, àwọn ń pe orúkọ Allah sí mi lára. Ntí chief imam sọ fún mi, ọmọ kékeré yẹn lọ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà wò tí ayé dà. Wàyí o, suggestion tèmi lè lé iṣẹ́ rí, left to me, kí a ṣẹ̀ṣẹ̀ máa gbé ọ̀daràn bí irú Abdulkadiri chief imam yìí lọ ilé ẹjọ́, kí ìjọba ṣẹ̀ máa ná taxpayers money lórí nǹkan tí ò láyàn lóògùn báyìí. Ìdájọ́ tèmi leléyìí, kí ìjọba wa kàn sa gbogbo agbára wọn láti mú public execution padà wá sórílẹ̀-èdè káàárọ̀ òjíire, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Torí pé kí ni, nígbà tí àwa yìí tá ń dàgbà bọ̀, ìyẹn ayé ìgbà ológun ni eléyìí tí mò ń sọ yìí, olè kólè, ọlọ́ṣà kọlọ́ṣà, alọ́kólóhùn kígbe, kí alọ́kólóhùn kígbe tí ọwọ́ ìjọba bá tẹ̀ nígbà yẹn, tí àwọn ìjọba lọ ráyè dènà dé níbùbá tí wọ́n wá gbà mú gbangba báyìí, òun ni àṣà ń ta ìta gbangba ni wọ́n ti máa parú ọlọ́ṣà bẹ́ẹ̀ yẹn. Àwa yìí aríran wò dáadáa àwọn ìgárá ọlọ́ṣà bíi Lawrence Anini, Monday Osunbor, Ṣọlá Oyènúsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìta gbangba ni wọ́n ti pa ogun wọn dànù, kí ikú wọn lè jẹ́ àwòkọ́gbọ́n fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ń fẹ́ wúrú wà bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá kó ìbọn bo olè lójú tiẹ̀ báyìí, ìwọ tó ń wòran, ẹ̀pọ̀n ẹ, ẹ̀pọ̀n ẹ, ẹ̀pọ̀n ẹ máa sáré sókè ni. Fún odindi oṣù kan, ara gbogbo aráàlú máa tutù ni, oníkálukú máa máa ṣe wọ́ọ́rọ́wọ́, oníkálukú máa máa ṣe jẹ́jẹ́, nítorí pé kí ni, public execution yẹn, memory yẹn tí ó máa fresh nínú brain yẹn fún odindi oṣù kan sóṣù 6, ọ̀rọ̀ yẹn ni gbogbo aráàlú máa máa sọ. Irú chief imam yìí, àáfàá yìí, Abdulkadiri ní Ẹdẹ, Ọ̀ṣun State, tó fagídí dó ọmọ ọdún 8 yìí, irú ìdájọ́ tó yẹ fún, ìdájọ́ ikú ìta gbangba ló yẹ kó fi pa, ikú ìta gbangba. Àmọ́ àrà ọ̀tún ni kí wọ́n ṣe ikú ẹ̀ o, kó lè unique, kí wọ́n lè mọ̀ wípé àáfàá ni. Nǹkan tí ìjọba orílẹ̀-èdè Yorùbá tí wọ́n lè ṣe ní wípé kí wọ́n lọ ṣe ibì kan tó jẹ́ wípé àwọn ọ̀nìwàràkà, ọ̀nìwàràkà, crocodile ni wọ́n máa kó jọ síbẹ̀ o, tó jẹ́ wípé bí odò ló ṣe máa jẹ́, kí wọ́n gbẹ́ dààmú ńlá kan kó fẹ̀ dáadáa, kí wọ́n wá kó àwọn ọ̀nìwàràkà síbẹ̀ rẹpẹtẹ, ìyẹn àwọn crocodile o, ìyẹn àwọn àkúràkudà, ní gbogbo ọjọ́ Saturday àti Sunday, kí wọ́n máa kó irú àwọn àáfàá òfò tó fipá dó ọmọ ọdún 8 yìí, kí wọ́n kó wọn lọbẹ̀ ní bíbà, kí àwọn èèyàn á máa fi owó wòran. Ṣe é ṣáà mọ̀ bí UK ṣe máa ń ṣe tó máa ń Premier League, ṣàǹkóṣá fẹ́ lọ wo Premier League game, wàá ra, wàá book ticket ní ẹ o, wàá lọ wòran ẹ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ìjọba máa já ticket fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ wá wo ìran wo ìran bí ọ̀nìwàràkà, crocodile, àkúràkudà ṣe ń ya àwọn àáfàá nítàn jẹ́ live báyìí, kọ́ máa jù wọ́n fún àwọn ọ̀nì yẹn báyìí, kọ́ máa jà sí wọn, kí ìkan fa àfá lórí, kíkan fa àfá lẹ́sẹ̀, kí wọ́n wá ṣe oníkan tó ń pè ní death roll. Táwọn crocodile máa ṣe death roll lọ́ máa ń pè, tó máa ti dé yín mọ́ prey wọn báyìí, wọ́n á máa lọ lílọ yẹn lọ́ pè ní death roll ẹ o. Irú àfá yìí báyìí, ká máa wo bí àwọn crocodile ṣe máa fà, tó máa lọ, tó máa jà ẹ, irú àwọn irú bíi tiẹ̀ bẹ́ẹ̀ yẹn, kọ́ máa kó wọn jọ síbẹ̀ every Saturday and Sunday, ká lọ máa fowó wọ̀n. Ẹ̀yin náà kàn imagine adúrú revenue tí ìjọba orílẹ̀-èdè káàárọ̀ òjíire máa generate láti ìbẹ̀rẹ̀ ṣe mọ̀ pé káàkiri àgbáyé làwọn èèyàn máa fowó wò wọ́n. Economy wa kò bẹ̀rẹ̀ sí boost ni, economy wa kò bẹ̀rẹ̀ sí boom ni. Gbogbo ẹ̀hún pè recession tó ló ń ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Nǹkan gidi wọn máa ṣẹlẹ̀, economy wa máa bẹ̀rẹ̀ sí boom ni, tourism máa bẹ̀rẹ̀ sí wá sórílẹ̀-èdè káàárọ̀ òjíire, nítorí pé lágbàáyé kò síbi tó ti ń ṣerú ẹ̀, ibi tó ti máa ju àwọn èèyàn fọ́ọ̀nì wàràkà láì bàtà máa jẹ́. Irú àwọn àǹfààní tó bá ti hùwà àbàjẹ́ báyìí, kọ́ máa jù wọ́n fún crocodile, kọ́ máa jẹ wọ́n ni, ká lọ máa fowó wòran, kí wọ́n ṣe bẹ̀rẹ̀ bíi stadium táwọn ìjọba máa pawó. Tó jẹ́ wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fi ẹ̀sìn Ìsìláàmù dá wàhálà sílẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, ìdájọ́ ẹ̀ ni kí asáré kó ẹ pọ̀ mọ́ àwọn tí crocodile máa jẹ fún show weekend tó ń bọ̀, kí gbogbo àgbáyé wá wò bí crocodile ṣe ń fa ẹ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Tí ìjọba ilẹ̀ káàárọ̀ òjíire tó bá lè ṣe léyìí kí á pa ẹ̀rín pé gbogbo ẹ̀sìn òfò tí wọ́n fi ń dá rògbòdìyàn sílẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yẹn asáré parẹ́ bí iṣó lọ́wọ́ kan. Ìwọ kí ìwọ tó bá ń pariwo ṣẹ̀ríà, asáré kó ẹ mọ́ àwọn tí crocodile máa jẹ ní weekend yẹn. Ìwọ tó bá sọ pé ẹ Ọlọ́run Olódùmarè wa ó rí bákan, ilẹ̀ káàárọ̀ òjíire ó ń ṣẹbọ, ilẹ̀ dọ̀tí ní, ilẹ̀ abọ̀rìṣà ní, Ilẹ̀ irúnmọlẹ̀ ní kó takò ọ̀rọ̀ aláwo asáré kó ẹ mọ́ wọn kí crocodile sáré lọ ẹ pọ̀ ní weekend, ká sáré wo bí ìfun ẹ ṣe rí. Irú toilet Ayélára Ògbómọ̀ṣọ́ yẹn, kí crocodile sáré jẹ wèrè dànù. Irú Sàràfàdín Gbádébọ̀ Rájí tó ń rọ́mú sọ̀rọ̀, tó ní ọtí sì ń paná ojú kan fìkan rírántí, ẹnu ẹ wọ́ bí ẹnu kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé máńgò yẹn, kí asáré kó pọ̀ mọ́ àwọn tí crocodile máa jẹ ní weekend yẹn, ká sáré wo bí ilẹ̀ káàrọ̀ òjìrì ṣe máa sáré láàrin oṣù kan péré tá a bá gbérú ìdájọ́ báyìí kalẹ̀. Ìyẹn ìwọ kí ìwọ tí a bá gbá mú tó dóyàwó oníyàwó, ká sáré kó ẹ papọ̀ mọ́ wọn kí crocodile sáré lọ ẹ lọ́rùn o. Ìwọ tó bá ti jíyàn gbé àbí o pààyàn ni, ó sọ pé ó fẹ́ fi ṣoògùn owó ni, pápápá ó ti dèrò crocodile show nìyẹn. Ìdájọ́ tó fìtì àwọn eléré ibú abaniláyé jẹ́ àwọn àáfàá ẹgbẹ̀rún, ẹni ẹ̀kọ́, ẹni òfò, ẹni ègbé, ẹni yẹpẹrẹ, ẹni ìdọ̀tí wọ̀nyí rèé. Eléyìí ló lóore jù. Ìbá ṣe pé àwa bá mọ̀ ní ìwọ̀nba tí a sọ lé ní Ọlọ́run ṣe lásọmọ fún wa, àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.